Ẹ kú ilé gbogbo olólùfẹ́ ètò yìí tí Olúwa tún fún yín lórí ọ̀fẹ́ láti tún máa gbọ́ wa wò wá ìyẹn ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọ wa yìí, Temple of Fire and Miracle Ministry Takoti Jésù, tí wọ́n ṣe agbátẹrù fún ètò náà, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21, 23 ní àdúgbò Ìlúyẹmí ní Yaba, l'Ondo City. Tó gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, àtúnṣe bẹ́ẹ̀, a máa gbàlejò bàbá wòlíì lórí ètò yìí bákan náà. Ẹ má jẹ́ ń tàn yín, bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ fún títò ní ìyẹn agbára. Ẹ má ní bàbá wòlíì, á ti mọ̀ pé ètò yìí á ṣe bẹ́ẹ̀, alágbára á pọ̀ dáadáa, torí bàbá ti bẹ́ẹ̀, wọ́n ti kú fún agbára ẹ̀mí mímọ́, tí mo sì mọ̀ wípé lónìí á tún rí nǹkan jẹ, á tún rí nǹkan ìdìmú inú ọ̀rọ̀ ti tòní. Ó dáa, táwálẹ̀ tí mò ń porí bàbá wòlíì òun ajínrere àgbáyé, èèyàn Prophet James Ayanfẹ́ Ayọ̀délé, tí gbogbo wa ń pè ní bàbá Ọwọ́ Agbára Rẹ̀, tí wọ́n jẹ́ JP, founder, Temple of Fire and Miracle Ministry Worldwide. Bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ fún títòní. Àmọ́ ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, kí n kí bàbá wòlíì ọ̀tún máa kí wa, kí n tó máa fi ojú wọn hàn fún títòní gẹ́gẹ́ bí atọ́kùn. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Michael Ológundé ló kọ́ mi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kú sí mi òní, ẹ sì kú àyè bẹ̀ ṣe dáadáa làbá yín akéyín, ẹ kú kalẹ̀. Bàbá, ẹ jẹ́ kí n máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n kábọ̀ sùn yàrá agbára fún tètè ní. Bàbá wọn kí yín, a sì mọ rírì ẹ̀yin, á mọ iṣẹ́ takuntakun tí Olúwa ń gbé ọwọ́ yín ṣe. Ẹ mo sì gbàdúrà pé ẹ bá tó ń tì yín lẹ́yìn kò ní padà lẹ́yìn yín, bàbá wòlíì. Ẹ bàbá, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n rójú yín, kẹ́ ẹ kí wa, kẹ́ ẹ sì fàdúrà ṣílẹ̀ tuntun ní kí wọ́n lè kàn sí.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn tó ní àǹfààní láti lè máa wò mí. Mo kí yín wípé lórúkọ Jésù Olùgbàlà, ilé ológo kò ní bọ́ sọnù lọ́wọ́ yín.
Àmín. Bàbá, ẹ gbàdúrà fún akẹ́tọ̀ yóò bẹ̀rẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu, ọba tó ní kọ́kọ́rọ́, ọba tó ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì, ọba tó ń tì tẹ́nikẹ́ni ò lè ṣí, gbogbo èèyàn àti ògo àtọ́lá ní fún yín. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ní tí ètò tèmi, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ bàbá, mo fẹ́ kẹ́ fi kankan yé wa fún títò ní sà. Bàbá ò lè nígbà tí à ń bọ̀, ẹ sọ kankan ẹ tọ́jú mọ́ pé ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ agídí, ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ yìí fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ buyọ̀ sí, ó sún sí mi lẹ́nu, ó fẹ́ buyọ̀ sí, torí bàbá ní àwòsà. Bàbá, ìbéèrè mi rèé: ǹjẹ́ bí ogun bá ń bẹnu ayé èèyàn, ṣé wàá ṣeé ṣe kí ogun yóò má ṣẹ́ títí tìgbà tí òun tàn fi kú láyé?
Olóòtú.
Bàbá wòlíì.
Ohun tó bá mi dé orí òkè ilé nìní, ohun tó bá mi dé inú gbọ̀ngàn tí mo wà nìyẹn, ó ká mi lára, ara mi gbọgbẹ́ nígbà tí mo rí ènìyàn tó ń sá káàkiri, tó ń gbàdúrà lọ́tún, tó ń gbàdúrà lọ́sì, tó ń gorí òkè kan, tó ń bọ́ sí kejì, tí ogun ò dẹ̀ ṣẹ́.
Kábíyèsí.
Ó jẹ́ ó dá omi tútù sí ọkàn àyà mi wípé kí ló fà á. Ohun tí mo gbọ́ ni pé alágídí ogun ni. Alágídí ogun.
Alágídí ogun.
Àwọn ogun kan wà tó jẹ́ pé wàá ti gbàwẹ̀, wàá ti gbàdúrà, Kò ní lọ.
Bẹ́ẹ̀ni sà. Kò ní lọ.
Atakùtì ọ́.
Atakọ́lọ́jì.
A pè wọ́n ní alágídí ogun.
Kábíyèsí.
Ẹni tó dàgbà, tí Ọlọ́run ràn lọ́wọ́, tó lọ skul, tó ṣe gbogbo tó yẹ kó ṣe, tó ní mástà, tó kọ̀ tí ò lọ́kọ, tó kọ̀ tí ò bímọ, tó kọ̀ tí ọmọ wà.
Abẹ́rẹ́ Ìmí gan tí kò tí ẹ̀ ní ríṣẹ́ bàbá.
Ìmí ò ní ríṣẹ́. Gbogbo ìgbà la máa sá kiri. Ẹlòmíràn wà nílé ọkọ, wọn ò jẹ́ ó bímọ.
Kábíyèsí.
Ẹlòmíràn ń sá kiri, ẹlòmíràn ń gbogbo ìrìn àjò ló yẹ kó ló ti rìn, ṣùgbọ́n ogun yìí ò pàpà ṣẹ́. Kí lorúkọ ogun yẹn?
Alágídí ogun.
Òun ni ogun alágídí ogun. Olóòtú, òun ni a fẹ́ yànnàná lẹ́ni mi mọ̀ bóyá àwọn náà wà lé owó mi.
Bàbá. Tọ́.
Ogun tó ti gbàdúrà sí, ogun tó ní mágòkè,
Ogun tó ní má kọjá o, ogun tó ní má lálùyọ, lórí rẹ ni ó gbà lọ.
Lórí rẹ ni mo gbà lọ.
Lórí rẹ ni mo gbà lọ.
Èpè tó ní mágòkè,
Èpè tó ní má kọjá o, èpè tó ní má lálùyọ, lórí rẹ ni mo gbà lọ.
Olóòtú.
Bàbá wòlíì.
Mo Ọlọ́run rán mi láti tú àṣírí alágídí ogun.
Ó dà.
Ogun, a stubborn problem. Ogun tó le, ogun tó takú tì yàn.
A máa dúró tì yàn báyìí.
tó dúró tì yàn pé ìwọ mi ò ní jẹ́ kó o ṣe rere, mi ò ní jẹ́ kó o bímọ, mi ò ní jẹ́ kó o gbégbá ọpẹ́, ó tilẹ̀ lè ní testimony.
Gbágbáágbá.
Báwo láti rìn? Òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lẹ́ni.
Bàbá, kò yé mi náà. Tọ̀.
Olóòtú o, o nílò àdúrà tó le.
Bàbá.
Tí ogun bá ti takú tì ọ́, tí gbogbo ẹ̀ ti dojúrú, ó wà, ọ̀pọ̀lọpọ̀ wà ní òkè òkun lọ́hùn, àwọn aráalé wọn ṣẹ̀. Ó wà ní abroad, àwọn èèyàn ti ń wò pé ìlú òkèèrè ló wà.
Àmú nǹkan wálé.
Nǹkan àmú nǹkan wálé.
Bẹ́ẹ̀ ni.
Kàkà kó rí bẹ́ẹ̀, àlákàlà ló ń lé kiri.
Kábíyèsí Olódùmarè.
Kàkà kó rí bẹ́ẹ̀, aṣọ méjì kò ṣẹ́jú kan lọ. Torí náà, irú ogun wọ̀nyí, bó ló ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀?
Bó láti ṣẹ́gan?
Olóòtú, iṣẹ́ bẹ lọ́wọ́ gbogbo, torí pé 2022, ó fẹ́ kẹrù ẹ̀ ń lọ.
Bàbá. Ó dáa. Bẹ́ẹ̀ ni, ó kù díẹ̀ báyìí.
Kó tó lọ, ó yẹ kó bọ́ lọ́wọ́ ogun alágídí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ogun tó le, ogun tó jọjọ́ orí rẹ lọ, ogun tó le, ogun tó ju bàbá lọ, ogun tó le tó ju ìyá rẹ lọ, kí ló ṣe?
Tó bẹ́ẹ̀.
Torí náà, ìrìn àjò tá a fẹ́ ní ilé ní nìyẹn.
Tọ̀.
Torí náà, olóòtú, àsìkò tó láti kó ní kálukú súnmọ́ ẹ̀rọ amóhùnmáwòrán.
Bàbá. Ó dáa.
Ẹ̀já jẹ dídùn Ọlọ́run.
Tọ bàbá, ẹ ṣeun. Bíbélì tilẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé níbo ni ogun ti wá, níbo ni ìyá sì ti wá pẹ̀lú. Bàbá, ìbéèrè mi rèé, ẹ dákun, ogun yìí, àwọn òun gan ní bẹ nídìí rẹ̀ tí ò fi tètè máa ṣe ní gbogbo ìgbà, bàbá?
Olóòtú o.
Bàbá wòlíì.
Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Éfésù.
Tọ̀.
Ó ní kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá fà á o.
Là ń bá jìjàkadì.
Kì í ṣe ẹ̀jẹ̀ ló ń bá ẹ fà á, kì í ṣe omi ara rẹ ló ń bá ẹ fà á. Àwọn kan wà tó lágbára ju ayé rẹ lọ.
Ọlọ́lá òkùnkùn.
Bíbélì sọ pé yóò gbà mí lọ́wọ́ ọ̀tá mi àti lọ́wọ́ àti lọ́ àti yóò gbà mí lọ́wọ́ ọ̀tá mi àtàwọn tó lágbára jù mí lọ, nítorí tí wọ́n lágbára jù mí lọ. Àwọn wọ̀nyí lágbára jù ọ́ lọ, wọ́n lágbára ju ayé rẹ lọ. Wọ́n sùn, ìgbà tó ń sùn wọn ò sùn, ìgbà tó ń rìn kiri wọn ò rìn.
Bẹ́ẹ̀ni.
Àyàfi kó wá àyè, kó wá àyè, kó fi gbára rẹ lọ́wọ́.
Tọ̀. Ah, bàbá, ẹ ṣeun. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí bàbá ní àfihàn lẹ̀ báyìí. Ah, ẹ gbà gbogbo àkókò wa tán fún ti tòní. Tọ ẹ̀yin aráalé, mo fẹ́ kí bàbá síbẹ̀ ká wọnú Bíbélì lọ dáadáa, kọ́ ìyànnà náà rẹ̀ fún wa. Alágídí ogun, ah, ẹ ń bá ayé mi àti ìwọ́fà, ẹ wo, ẹ má yàrá gunlá. Ètò tòní, ah, kò ṣe má gbọ́ ni, kò ṣe má wò sí ni. Ó dà, ẹ ti ká lókè lọ́hùn káwọn ti ń bẹ̀ ń bẹ̀. Bàbá padà dé, bàbá wòlíì á máa ṣe bẹ́ẹ̀, á máa tẹnu bọ̀rọ̀ gbogbo alágídí ogun yìí, á ti máa yan fún wa gẹ́gẹ́ bí wọ́n ti rán wọn sí wa. Tó amójú ẹ̀rọ mi, ó yá, lókè lọ́hùn káwọn ti ń bẹ̀ ń bẹ̀, ẹ má yìí kú, à ń padà bọ̀, ó yá.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Mo gbé Ọlọ́run ga nítorí pé ó ń bẹ láàyè síbẹ̀. Ẹ̀mí Mímọ́ darapọ̀ mọ́ wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo ń sọ̀rọ̀ nípa alágídí ogun. Mo ń sọ̀rọ̀ nípa ogun tó lágídí, ogun tó takú ọlọ́jì tì ọ́, ogun tó lò ní rí ìyanu ní 2022. Bàbá tó ń wò mí, ìyá tó ń wò mí, àṣírí ńlá lèyí. Ibo, kí ló fà á? Níbo ni mo ti rìnà kó? Ta lẹni tó ń gbénú mi? Mo sọ fún gbogbo ènìyàn lẹ́nìí, kí ló fà á tí Ọlọ́run fi ń fi àṣírí ìmọ̀ òkùnkùn hàn wá? Ó tó fà á ni pé mo gbé Jésù Olùgbàlà mi, mo gbé ọba àwọn ọba mi, mo gbé arúgbó ọjọ́ mi, mo gbé ẹni ìsádi ní ọba kan lánàá, lónìí, títí ayé. Òun ló fún mi ní ìṣẹ́gun lórí ohun gbogbo tí mo ń sọ yìí. Òun ló bá mi ṣiṣẹ́ papọ̀. Òun ló ní kí n sọ fún ọ wípé alágídí ogun kan wà nínú ayé rẹ tó ń bá ayé rẹ fà á, tó ń ní ayé rẹ lára, tí ò jẹ́ kó ní ìsinmi. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Báwo ló ti fẹ́ ṣe? Kí ló ń jẹ́ alágídí ogun? Ibo la ti rìnnà kó?
Kí ni agbára wọn ṣe jẹ́? Ìbò náà bá ọ dé? Kí ṣé bó ṣe máa bá lọ nìyí? O mà tí ì lọ́kọ náà, o mà tí ì ṣàṣeyọrí. Ìrìn àjò tó fẹ́ rìn, wọn mà jẹ́ kó rìn. Alágídí ogun ni wọ́n. Gbọ́, àjíjọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Jésù Olùgbàlà á dẹ̀ fún ẹ ní ìṣẹ́gun. Hallelujah. Mo ń wò nínú ìwé Psalm 68, Psalm 68. Ẹ já wo ẹsẹ̀ kínní àtẹsẹ̀ kejì, kí ló sọ níbẹ̀? Psalm 68.
Kí Ọlọ́run kí ó dìde.
Gbọ́, kí Olúwa dìde.
Kí ó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká.
Gbogbo alágídí ogun, gbogbo ọ̀tá tó lò ní testimony, kí Ọlọ́run kó tú wọn ká. Yes.
Kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú.
Gbogbo ẹni tó kórìíra rẹ.
Kí wọ́n kí ó sá lọ kúrò ní iwájú rẹ̀.
Kí Ọlọ́run kó lé wọn jìnnà, torí pé ọdún ìfẹ́ parí. Yes.
Bí èéfín ti ń fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni kí wọ́n kí ó fẹ́ lọ. Bí idà tí ń yọ̀ níwájú iná. Bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kí ó ṣègbé níwájú Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Alágídí ogun nìyẹn sà. Ọlọ́run ní agbára lórí wọn. Ọlọ́run ni ọ́, kì í ṣe ènìyàn. Ọlọ́run ni ọ́ o, kì í ṣe ènìyàn. Ènìyàn ló ti parí, bàbá mi sọ pé ó kú. Ènìyàn ló ti tán, Ọlọ́run mi sọ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run ni ọ́ o, kì í ṣe ènìyàn. Ènìyàn ló sọ pé ó ti tán o. Ènìyàn ló sọ pé báwo ló ṣe fẹ́ ṣe. Ọlọ́run ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Alágídí ogun là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Gbọ́, gbogbo ènìyàn, yí ara rẹ̀ wò. Kí ló bá ọ rìnrìn àjò láti January? Ibo ló bá dé? Ibo ló bá dé? Ibo ló ti ń fà á bọ̀? Ó lélẹ́lẹ́ ò máa bá, ó lélẹ́lẹ́ ò máa bá. Gbogbo rẹ̀ ní gbogbo ẹ̀ ń dá kì í sojú kan. Gbọ́, o nílò Jésù, o nílò agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run láti bá ọ ṣẹ́gun alágídí ogun. Ẹ já wo ìwé Psalm 55, Psalm 55. Ẹ já wo ẹsẹ̀ ìkẹjọ, ibẹ̀ lọ̀rọ̀ ti jáde. Yes.
Èmi ìbá yára sá àsálà mi kúrò nínú èfífí.
Èmi bá yára sá àsálà kúrò nínú èéfín alágídí ogun. Yes.
Nínú ẹ̀fífù líle àti ìjì líle.
Nínú ẹ̀fífù tó lé, ẹ̀fífù tó lé ló wà. Gbogbo gbàlè ló ń tì ọ́ síwájú, ló ń tì ọ́ sọ́tún, ló ń gbogbo ilé wòlíì ló mọ̀. Ó ti rìn káàkiri, wọ́n gbá ọ síbí, wọ́n gbá ọ sọ̀hún. Kí ló ń gbá ẹ? Ta ló ń gbá ẹ? Ọwọ́ wo ló ń gbá ẹ? Ọwọ́ alágídí ogun ni. Ọwọ́ alágídí ogun ni bàbá. Òun ló ń gbá ẹ síwájú, òun ló ń gbá ọ tọ̀tún, òun ló sọ ọ́ di atẹ́gùn tó fi ọ́. Yes.
Èmi ìbá yára sá àsálà kúrò.
Ọba yára sá àsálà kúrò lọ́wọ́ alágídí ogun. Yes.
Nínú ẹ̀fúùfù líle.
Nínú ẹ̀fùfù líle.
Àti ìjì náà.
Àti ìjì tó lé, ìjì náà, ò bá yá sá àsálà. Yes.
Olúwa.
Olúwa.
Ṣe ìparun wọn.
Ṣe ìparun fún wọn. Orin tó yẹ kó kọ lẹ́ni ni: Olúwa, alágídí ogun tó ní mi lára, Olúwa, ṣe ìparun fún wọn. Olúwa, alágídí ogun tó ń lé ayé mi kiri, tó bá mi fà láti January, Olúwa, ṣe ìparun fún Ìparun òjijì.
tó ń lé ayé mi kiri, tó ń bá ayé mi fà láti January. Olúwa, ṣe ìparun fún. Olúwa, ṣe ìparun fún. Olúwa, ṣe ìparun fún.
Ìparun òjijì. Olúwa, ṣe ìparun fún wọn.
Olúwa, ṣe ìparun fún.
Ó yá, sọ́dà àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ayérayé, alágídí ogun eléyìí tó ń bá ayé mi fà á láti January títí di àkókò yìí, Olúwa, ṣe ìparun fún wọn.
Alágídí ogun. Èyí tó ń tì mí lọ́tún, èyí tó ń bá ọ rìnrìn àjò. Olúwa, ṣe ìparun Ṣe ìparun fún wọn.
Olúwa, ṣe ìparun fún wọn.
Jésù Olúwa wa.
Àmín.
Màmá, gbọ́ mi o, iṣẹ́ ń bẹ fún ọ o. Mo fẹ́ kó rí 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 I want you to re-strategize. Tún ìrìn àjò rẹ túṣe. Bó ṣe ń bá bọ̀, túṣe. Àdúrà ẹ̀kan ló ń gbà kílẹ̀ tó mọ́, túṣe. Mo fẹ́ fún ọ ní kọ́kọ́rọ́ tí a fi ń borí alágídí ogun. Mo fẹ́ fún ọ ní kọ́kọ́rọ́, ṣùgbọ́n kí n tó fún ọ ní kọ́kọ́rọ́, ẹ já wo Psalm 57, Psalm 57, ẹsẹ̀ ìkejì. Ó sọ̀rọ̀ kan níbẹ̀, ẹsẹ̀ kẹta. Yes.
Èmi ò ké pe Ọlọ́run ọ̀gá ògo.
Gbọ́n tó yẹ kó o ṣe kó o lè fi borí alágídí ogun. Ó ké pe Ọlọ́run ọ̀gá ògo. Ha.
Sí Ọlọ́run tí ó ṣe ohun gbogbo fún mi.
Ọlọ́run tó ṣe ohun gbogbo fún ọ láti January, February títí dèní. Ọlọ́run tó ṣe ohun gbogbo fún ọ, kí ló yẹ kó o ṣe? Ó yẹ kó o ké pe Ọlọ́run, ó yẹ kó o rìnrìn àjò, ó yẹ kó o gbàdúrà. You need to go extra mile. You need to pray the more. You need to seek the face of God the more, because the days are evil. Alágídí ogun lè sà. Yes.
Ó ránṣẹ́ láti ọ̀run wá.
Bàbá mi á wá ránṣẹ́ sí ayé rẹ, màmá, á ránṣẹ́ sí marital life rẹ, á ránṣẹ́ sí iṣẹ́ ẹ, á ránṣẹ́ ìgbédìde, á ránṣẹ́ ìbùkún, á ránṣẹ́ ìṣerere, á fa ayé rẹ sókè. Yes.
Òun yóò sì gbà mí.
Ọlọ́run lòun á gbà ọ́ lọ́wọ́ alágídí ogun. Màmá, Ọlọ́run lòun á gbà ọ́, ó lòun á gba ọmọ ẹ, ó lòun á gba iṣẹ́ ẹ, ìrìn àjò tó fẹ́ ní tí ò ṣe é nìyẹn, ó lòun á gbà ẹ́. Yes.
Bí ẹni tí ó fẹ́ gbẹ̀mí mi tilẹ̀ ń kẹ́gàn mi.
Alágídí ogun ń ṣe tán, wọ́n bùgá, wọ́n fẹ́ gbé ọmọ. Irọ́ lẹ pa. Sọ pé irọ́ lẹ pa.
Irọ́ lẹ pa.
Alágídí ogun, sọ pé irọ́ ló pa.
Alágídí ogun, irọ́ ló pa.
Alágídí ogun nínú ìrìn àjò mi, sọ pé irọ́ ló pa.
Alágídí ogun nínú ìrìn àjò mi, irọ́ ló pa. O ò lè gbé mi mì.
Ọ́ bì.
Ọ́ bì.
O ò lè pa mí.
O ò lè pa mí.
Torí pé ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ Sọ bẹ́ẹ̀ lórí àkéte àìsàn tó wà.
Nítorí pé ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Sọ bẹ́ẹ̀ lórí àkéte àìsàn tó wà.
Nítorí pé ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Lórí ògo ayé rẹ yẹn, sọ pé ẹ lè pa mí.
Ẹ lè pa mí.
Sọ pé ẹ lè rí mi pa. Torí pé ẹ̀mí mi wà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ lè rí mi pa. Nítorí pé ẹ̀mí mi wà lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah. Kí ni Bíbélì sọ níbẹ̀?
Hallelujah.
Yes.
Ó ránṣẹ́ láti ọ̀run wá.
Bàbá mi lòun á ránṣẹ́ láti ọ̀run wá.
Yóò sì gbà mí.
Á gbà ọ́.
Bí ẹni tí ó fẹ́ gbẹ̀mí mi tilẹ̀ kẹ́gàn mi.
Bí alágídí ogun tó gbé mi mì fẹ́ tó ń kẹ́gàn mi.
Ọlọ́run yóò ránṣẹ́ àánú.
Ọlọ́run lòun á fàánú, wọn á ránṣẹ́ àánú.
àti òtítọ́ rẹ̀ jáde.
Àánú àti òtítọ́ wọn á rán jáde sí ọ. Sọ fẹ́nìkan pé Olúwa ránṣẹ́ àánú sí mi.
Olúwa ránṣẹ́ àánú sí mi.
Ó sọ̀rọ̀ dáadáa.
Olúwa ránṣẹ́ àánú sí mi.
Ó sọ̀rọ̀ dáadáa.
Olúwa ránṣẹ́ àánú sí mi.
Ó sọ̀rọ̀ dáadáa.
Olúwa ránṣẹ́ àánú sí mi.
Bàbá tó ń gbọ́ mi, ó yẹ kó mọ nǹkan kan dájú. Nǹkan kan wà tó ò tí mọ̀, theory Ọlọ́run ni. Theory tó ń rí lójoojúmọ́, tó ń fetí gbọ́, tó dẹ̀ ń fojú rí ni. Kí ni theory yẹn? Olúbi ọmọ kì í bọ́mọ díjọ́ kejì. Àdìtú láre sà, bí a bá ti bí ọmọ sáyé, à gbé ọmọ wọlé, à mú ìkejì ọmọ tí í ṣe olúbi, wọn á lọ jù sígbó, wọn á lọ jù, wọn á bẹ̀rì ẹ̀. Tó bá ti jẹ́ pé àṣẹ Ọlọ́run ni, tó bá ti jẹ́ ohun tí Ọlọ́run pa láṣẹ ni, gbogbo alágídí ogun tó bá wọn fà á lórúkọ Jésù, ilẹ̀ lanu gbé wọn.
Àmín.
Alágídí ogun nílé bàbá rẹ, ilẹ̀ lanu gbé wọn.
Àmín.
Alágídí ogun tó lò ní jèrè àdúrà, ilẹ̀ lanu gbé wọn.
Àmín.
Alágídí ogun tó ń fayé ní ọ lára, ilẹ̀ lanu gbé wọn.
Àmín.
Ọ̀rọ̀ jáde o, torí pé o gbọ́dọ̀ mọ àwọn fact kan. There are some facts you need to know. O gbọ́dọ̀ mọ àwọn kankan tó yẹ kó dá ọ lójú. Àkọ́kọ́ ni pé o nílò àdúrà tó le kankan. Àdúrà tó le, òun ló lè mú ọ borí alágídí ogun. Àdúrà tó le, òun ló lè mú ọ borí alágídí ogun. Ìkejì, fact kejì ni pé ó yẹ kó o mọ̀ pé dandan ni kí n ṣe àṣeyọrí láyé. Máa sọ pé Olúwa, dandan ni kí n ṣe àṣeyọrí láyé. Ìyà tí mo jẹ ó ti tó lọ́wọ́ alágídí ogun. Wàhálà tí mo là kọjá yìí ó ti tó. Ìyà tí mo, dandan ni kí n jẹ́ aláṣeyọrí. Sọ pé aláṣeyọrí ni mí.
Aláṣeyọrí ni mí.
Ó sọ̀rọ̀ dáadáa.
Aláṣeyọrí ni mí.
Number three, ó yẹ kó o mọ̀, you must say no to no. You must proclaim no to no. Sọ fún rárá pé rárá, rárá. Báwo ló ṣe jẹ́? Èmi kọ́ mo dán ni kí n ṣoríire. You must say no to no. O gbọ́dọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ fún ọ̀tá. Sọ pé kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀mí mi ò ní bọ́, mi ò ní sìnkú ọmọ, mi ò ní sìnkú aya, èmi náà ga láyé, màá di ńlá láyé. Alágídí ogun ló ń bá sọ̀rọ̀ yẹn o. Ṣe ló yẹ kó wúgà, kó múra bẹ́ẹ̀ pé alágídí ogun òní ló ráyé mọ́ o. Ní ọjọ́ tí Dáfídì kojú Gòláyàtì, ọjọ́ yẹn nìkan kan ṣubú nínú àwọn méjèèjì. Ọmọ kékeré jòjòló ni Dáfídì, ṣùgbọ́n ní mo tọ̀ wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ìwọ ti gàn. Ó fi iná, ó fi kọ́ orí ẹ̀. Ó ní lónìí ni màá fi orí rẹ fún ẹyẹ ojú ọ̀run láti jẹ. Lónìí ni màá pa ẹ́. Ó ti sọ fún alágídí yẹn pé bẹ́ẹ̀ ni, torí pé gbogbo ọgbà ní Gòláyàtì ló máa ń bùgá sí ogun Ísírẹ́lì, kò sẹ́ni tó lè kojú ẹ̀. Ṣùgbọ́n ọmọ kékeré, ó mọ àṣírí alágídí ogun, ó dẹ̀ borí ẹ̀. Lórúkọ Jésù, tó bá rí àmì ṣe, màmá, wàá borí ogun ẹ̀.
Àmín.
Màmá o, mo ní wàá borí ogun ẹ̀.
Àmín.
Mi mọ̀ bóyá alágídí ogun bá ọ fà á, ẹ pè mí lórí ẹ̀rọ. Ẹ jẹ́ àjìjọ gbàdúrà, ẹ jẹ́ àjìjọ gbàdúrà lórí alágídí ogun. Lórúkọ Jésù, ìyanu jẹ́ tiẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní ìkẹta, o nílò wòlíì. Màmá o, ò lè dá ogun alágídí ogun jà láì jẹ́ pé wòlíì tì ọ́ lẹ́yìn. You need a prophet. O nílò kó o wá wòlíì kan rí. Kì í ṣe léè tó ń gbẹ ewúrẹ́, tó ń gbàgùtàn, kì í ṣe léè tó ń gbajá, tó ń gbẹ èkuru. No, a prophet of God will fight on your behalf. Wòlíì rẹ á jà, a máa fàdúrà ràn ọ́ lọ́wọ́, a máa ní gbogbo ìgbà tó o bá ètí nìkan. I am still available. The Lord say I should help you. Lórúkọ Jésù Olùgbàlà, wàá bọ́ lọ́wọ́ alágídí ogun.
Àmín.
Ẹ ṣàmì, mo ní wàá bọ́ lọ́wọ́ alágídí ogun.
Àmín.
Alágídí ogun tó fi ayé rẹ ṣe ibùgbé, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run ó gbé ọ níjà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù.
Sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni mo sì lérò pé ọ̀rọ̀ tòní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé mi àti wá sì ti rí nǹkan kan dìmú bàbá ní parọ́ tanra wa jẹ. Bẹ́ẹ̀ náà ni ó sì ti rí. Bàbá, mo kéyìn pé ẹ̀kọ́ tuntun láti ẹ̀ka bàbá wòlíì.
Olóòtú, ẹ ṣé.
Ah, bàbá, Olúwa sì máa fún yín ṣe.
Àmín.
Láṣẹ Tẹdùmarè.
Àmín.
Bàbá, ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ alágídí ogun yìí.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Bàbá, ẹ sọ kíní kan lẹ́ẹ̀kan pé etí rẹ̀ di, ẹ tún ní pé ó takú, ẹ ó takú ọlọ́jì.
Ó takú ọlọ́jì.
Bàbá, ìbéèrè mi rèé: tá a bá wá ti bọ́ lọ́wọ́ ogun tó takú ti ayé wa yìí, lẹ́yìn tá a ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀, bàbá, kí wà ní ká máa retí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kàn lẹ́yìn rẹ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
Ẹ já wo Bíbélì wa nínú ìwé Jóòbù orí 2.
Tọ́.
Ìwé Jóòbù orí 2, ọ̀rọ̀ kan ó wà ńbẹ̀ tó yẹ ká mú lò gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Ó dà.
Mò ń kà nínú ìwé Jóòbù orí 2, ẹ já wo ẹsẹ̀ 4. Ó ní Sátánì sì dá Olúwa Ọlọ́run lóhùn wípé awọ fún awọ, ohun gbogbo tí ènìyàn ní òun ni ó fi ra ẹ̀mí ara rẹ̀.
Kábíyèsí lódùmarè.
Olóòtú o.
Bàbá wòlíì.
Lórí ọ̀rọ̀ ogun alágídí, ọ̀pọ̀lọpọ̀ lówó ó ṣọwọ́ báyìí sí owó ẹ̀.
Ẹ o.
Ọ̀pọ̀lọpọ̀ lówó kò ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ rówó kò tọ́jú àwọn ará ilé ẹ̀ wà àwọn aláìní wà lábẹ́ bàbá.
Àwọn aláìní ò tọ́jú wọn.
Bàbá o, aláìní wà lábẹ́ ẹ̀, ó ń pa àwọn aláìní bàbá, ó ń pa wọn lẹ́kún. Àwọn ọmọ aláìní bàbá, ó ń pa wọn lẹ́kún. Àwọn kan ń wo ojú rẹ̀ fún ìrànlọ́wọ́. Ó mà ṣe, alágídí ogun ò lè fi ẹ́ lẹ̀. Alágídí ogun ò lè fi ẹ́ lẹ̀, torí pé ohun tó o níyẹn, òun ló à ń fi ra ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ẹ̀. Òun ní ìwé Jóòbù orí 2 ẹsẹ̀ 4, mo sọ lẹ́ẹ̀kan.
Jóòbù. Bẹ́ẹ̀ni.
Ó ní Sátánì sì dá Olúwa. Má gbàgbé pé Sátánì ló dá Olúwa Ọlọ́run o, kì í ṣe Ọlọ́run ló sọ fún Sátánì. Sátánì sì dá Olúwa Ọlọ́run wípé awọ fún awọ, ohun gbogbo tí ènìyàn ní
ní ó fi ra ẹ̀mí rẹ̀ padà.
Nítorí náà, olóòtú, owó tó ní yẹn, o lè fi ra ayé ẹ̀ kúrò lọ́wọ́ alágídí ogun.
Bàbá.
Wá ibi tí ìwọ náà ó ṣàánú fún, wá àwọn ọmọ tí ò níran àwọn lọ ṣàánú fún wọn. Alágídí ogun á fi ayé rẹ̀ lẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Lẹ́yìn àdúrà rẹ̀, alágídí ogun á yọwọ́ lọ́rọ̀ ẹ̀.
Ayọ̀wọ́ lọ́rọ̀ wa.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ah, ó dáa. Kó tó di pé a máa tẹ̀síwájú wájú, bàbá, ẹ sọ̀rọ̀ ń pa Dáfídì lẹ́ẹ̀kan àti Gòláyàtì, pípé ní Dáfídì ṣe bẹ́ẹ̀, ó tọ̀ Gòláyàtì lọ. Ẹ ti mọ̀ pé Gòláyàtì alágídí ogun ni bàbá, kò sí ẹni tó lè ṣe bẹ́ẹ̀ tó lè kọjú rẹ̀ tó sì lè mú un balẹ̀. Àmọ́ Dáfídì sọ pé ó ní èmi tọ̀ wá lórúkọ Ọlọ́run Elédùmarè.
Ọlọ́run Ísírẹ́lì tí ìwọ ti gàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí ìwọ ti gàn.
Ẹ wá sọ kí nìkan ẹ fi káàdì rẹ̀ ńlẹ̀ wípé ní Ọlọ́run ló rán, kì í ṣe pé ó rán ara rẹ̀. Bàbá, ìbéèrè mi rèé: gẹ́gẹ́ bá ti fi rán yín báyìí, àwọn kan wà tó ṣe pé wọ́n ń wà tó sì ń gbọ́ ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti ṣe pé ní agídógún bá ayé wọn fà á. Bàbá, àmọ̀ràn wọn lẹ ní fún wọn, àti pé gbọ̀ngàn ni ẹ ti jọ gbàdúrà papọ̀ orí ọ̀rọ̀ wọn?
Olóòtú.
Bàbá wòlíì.
Mo yọ̀ǹda ara mi fún gbogbo ènìyàn tí ó bá ti lè wá, tí a pera lórí ẹ̀rọ tó o pè mí, èmi fúnra mi ni màá gbé o, no PA.
Ẹ pátápátá. Kò sí PA tí ó gbé.
Iṣẹ́ ńlá ni Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé. Torí náà iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀. A rán mi níṣẹ́ láti fa ayé rẹ̀ sókè. I am a prophet sent to you, a young prophet. Iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sà láti ràn ọ́ lọ́wọ́, láti gbàdúrà fún ẹ, láti kí wọn náà kó rọ́nà àbáyọ.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìwé Mátí gan ti ẹ ti sọ, orí 10 verse 41 yẹn pé bí bá gba wòlíì rẹ gbọ́, ẹni ó ṣe bẹ́ẹ̀, ó jèrè wòlíì rẹ, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Tọ̀ nọ́mbà bàbá wòlíì náà rèé, ìwọ kọ́ lẹ̀ báyìí: Kọ́ tí àwa wò bí a yóò ṣe àbí ò ní í ṣe, torí Olúwa tó pọ̀ tó rán wọn ṣe kí ni ó ń tì wọ́n lẹ́yìn gẹ́gẹ́ bó ti ti Dáfídì lẹ́yìn. Tọ̀, nọ́mbà bàbá wòlíì rèé: 08034738793. Ẹ ti mọ ojú ẹ̀rọ amóhùnmáwòrán báyìí, 08034738793. Lẹ́yìn ètò yìí, ṣe bẹ́ẹ̀, gbìyànjú rẹ̀ kó ti ṣe bẹ́ẹ̀ kó pe bàbá wòlíì pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lágídógún ti ń bá ayé ìwọ náà fẹ́ra, káwá wò bí a bàbá gbàdúrà sí bí a yóò lọ àbí ò ní lọ. Ọwọ́ kò sí ọwọ́ èmi àti ìwọ. Ah, bàbá, ẹ ṣeun. Bàbá, ẹ mo mọ̀ pé ìpàdé àdúrà àwọn agbára tí ń bọ̀ lọ́nà yìí, mo mọ̀ pé Olúwa fẹ́ dábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ó ti fẹ́ ṣe bẹ̀bẹ̀ ju tàtàyìn wá lọ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tí mo sì mọ̀ pé tọ̀sẹ̀ yìí á tún jẹ́ àrà ọ̀tọ̀. Bàbá, nínú ìpàdé àdúrà yìí, kí ni ohun tá a ti ṣe lé lórí, àbí kí ni máńtù tá a lò tá a fi dojúkọ ogun alágídí tí ń ba ayé wa fà?
Olóòtú.
Bàbá wòlíì.
Iná ranná.
Bẹ́ẹ̀ ni ti yín rí, bàbá.
Pẹ́pẹ́yẹ á gbé ọmọ Gbogbo ènìyàn tí a bá jìjọ wà sínú program yẹn, wà á rí ọwọ́ Ọlọ́run.
Apọnmọ.
Torí pé Ọlọ́run ṣetán láti rìn pẹ̀lú ọwọ́ agbára tó le. Ọlọ́run fẹ́ jẹ gbogbo májẹ̀mú tó bá wọn rìnrìn àjò, ó fẹ́ jẹ wọ́n níyà, ó fẹ́ fi ẹ̀jẹ̀ Jésù, ó fẹ́ fi tú àwọn èèyàn sílẹ̀. Tó náà, mántù òun ni mo fẹ́ pín fún gbogbo ènìyàn. Àjọ fi gbàdúrà tí Ọlọ́run bá ń lò ó, mátu Pétérù, Jòhánù tó ṣiṣẹ́ agbára, kí ló dé tọ́lọ́run ò ní ṣe? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo ti gbé Jésù mi, mo ti gbé ọba àwọn ọba mi, mo ti dúró níbi ìsádi Ọlọ́run, mo ti pàṣẹ fún ọ̀run pé ó ti gbé iṣẹ́ ńlá lẹ́nu. He has given me a mandate to preach all over the world, to deliver the oppressed, to heal the sick, all manner of sickness. Tó bá dùn à ń bẹ̀, wàá rí àánú Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ohun tí èmi tilẹ̀ ń fọkàn rò báyìí ni pé, bàbá, kò sígbà tí a ṣe ìpàdé àdúrà wa agbára rẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ní a lo nǹkan báyìí, a ti lo ṣúgà, a ti lo oyin, kódà ọ̀sẹ̀ tó kọjá la lo kí ni tí ń pè iyọ̀ àti watermelon. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ yẹn sì ń jẹ́rìí sí agbára Ọlọ́run lórí àwọn nǹkan báyìí. Bàbá wòlíì, ìbéèrè mi rèé fún àǹfààní àwọn tí wọ́n sí níbi tá a wà yìí, tó ti ṣe pé ẹ ó wọ́n láti darapọ̀ mọ́ ìpàdé àdúrà náà. Bàbá, ọ̀nà wọn làá gbẹgbà, ọ̀nà làá ti tọ̀ tí àwọn náà fi jẹ, tí wọ́n fi jẹ àǹfààní ohun tí ń bẹ ńlẹ̀ yìí?
Olóòtú.
Bàbá.
Níbi tó dé báyìí, ìrìn àjò ayé ti lu jára.
Ó ti lu jára, bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ connect mi ní lórí WhatsApp.
Ó dà.
Torí pé àdúrà yìí kì í ṣe àdúrà ẹni nìkan tó wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tí tó bá ti lè ṣe kó link mi, Prophet James Àyànfẹ́, òun náà ni kó lò kó connect mi live and direct, wàá máa rí ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ó dà, ó dà, mo ti yọ tí n fẹ́ yọ. Tọ, ẹ̀yin ará ilé ìkọ̀jẹ́ bó ti lóhùn ó jẹ́ báyẹn ti máa gbọ́ pé ọ̀rọ̀ yìí kì í ṣe ohun tí a máa fi ṣe é. Bẹ́ẹ̀ ni, ọwọ́ tó bá ń lù wá, ẹ má jẹ́ ká fi sábẹ́ aṣọ, torí pé ó léwu dáadáa. Ọ̀rọ̀ tí bàbá sì ti bá wa sọ lórí ọ̀rọ̀ alágídí ogun yìí, ẹ má jà parọ́ tán wa jẹ. Ẹ ń bá ayé ẹ̀mí àti ìwọ́wọ́ yá àjà. Bẹ́ẹ̀ ni, àwa làá ṣe bẹ́ẹ̀ tí ayọ̀ ara wa kúrò ní inú ìsìnrú ogun alágídí yìí. Ah, bàbá, kó tó di pé a máa fi òní ṣe lọ, ẹ kí wàá ní ohun tí ẹ tún bá wa sọ kó tó di pé a máa yọ̀ǹda yín di ọjọ́ 8?
Olóòtú.
Bàbá wòlíì.
Ọ̀rọ̀ lórí alágídí náà ni màá padà sí.
Ó dà.
January ti lọ o, oṣù kọkànlá la wà.
Ńlá wà yìí.
Ó kù oṣù kan péré.
Oṣù kan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Láàárín oṣù kan, 30 days yẹn, Ọlọ́run lè gbé ìrànlọ́wọ́ dìde. Ọlọ́run lè tú ọ sílẹ̀.
Kò ì pẹ́ jù.
Ọlọ́run lè fún ọ ní ohun gbogbo tó ti ń lé láì mọye ọdún sẹ́yìn. Torí náà, àkókò tó wáyé, ohun kan ṣoṣo ni Ọlọ́run ò kì í fẹ́: fi mí lẹ̀ bí mo ṣe wà yìí. Tó o bá sọ fún Ọlọ́run pé Olúwa, bí mo ṣe wà yìí tẹ́ mi lọ́rùn, Ọlọ́run ò lè ṣe nǹkan kan nípa ẹ̀.
Ẹ sọ pé ẹ̀gún ni.
Ẹ̀gún ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gún ni. Tó bá sọ pé Olúwa, fi mí lẹ̀ bí mo ṣe wà, Ọlọ́run á ní
Sípò àní tí mo wà yìí.
Wàhálà ni, ẹ̀gún ńlá ni. Torí náà, má sọ bẹ́ẹ̀. Àsìkò tí wọn náà múra nìyẹn. Distance is not a barrier. Call the Lord will perfect your life.
Amen. Bàbá, ẹgbẹ̀rún àfàkàmọ̀ kò ní ṣe lọ.
Ọlọ́run alágbára, mo fẹ́ kó nawọ́ ẹ̀ síwájú. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, nawọ́ rẹ méjèèjì síwájú. Mo pàṣẹ fún ọ̀rọ̀ tí a rán níṣẹ́ láti inú ọ̀rọ̀ láti ìjọba Ọlọ́run Olódùmarè. Gbogbo májẹ̀mú alágídí ogun èyí tó bá ìrìn àjò rẹ fà á, èyí tó bá ìdílé rẹ fà á, èyí tó bá iṣẹ́ rẹ fà á, èyí tó bá ògo rẹ fà á, májẹ̀mú náà, ó yá kó gbiná sọnù.
Àmín.
Agbára tí bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ó yá kó jà fún ọ, kó tú ọ sílẹ̀.
Àmín. Àmín.
Alágídí ogun yẹn, lórúkọ Jésù, fi ayé rẹ sílẹ̀.
Àmín.
Fi ayé rẹ sílẹ̀.
Àmín.
Ọ̀dájú ogun yẹn, fi ayé rẹ sílẹ̀.
Àmín.
Látòní lọ, ayé rẹ kó ní ìsinmi, kó ní ẹ̀rí.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó, ẹ ṣeun. Àti ṣe bẹ́ẹ̀ àti ìyànà bàbá wòlíì náà nu. Ẹ máa kọ̀ wọ́n báyìí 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 sórí nọ́mbà wọn, 08034738793. Tọ́ ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ. Ǹjẹ́ ní ó kọ́ akéde ètò àti gbogbo táwa jọ ṣètò lónìí, mo fi dágbére fún wa wípé ní ẹni lóhùn mi ò jọ mi o, ẹni jọ mi ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael ló kọ́ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kò sí mi ò ní ẹ sì kú àyè bẹ̀. Àpàdé ìjọmọjọ ní ó kọ́ mi, ní ó kọ́ bàbá, ní ó kọ́ akéde, ní ó kọ́ olùkà Bíbélì àfúnjágbére fún wa ní pé ní ó dàbọ̀, ó ti dijọ́ mẹ́jọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.